Tina ti dèrò ẹ̀wọ̀n o, ọmọ ọlọ́mọ ló lọ́ọ́ jí gbé. Àwọn mẹ́ta kan, Tina Otoide, ẹni 40 ọdún, Làbákẹ́ Ògúnṣínà, ẹni ọdún 48, àti Isa Momodu, ẹni ọdún 67, àtàwọn míín táwọn ọlọ́pàá sì ń wá lọ́wọ́ ni wọ́n ti ń káwọ́ pọ̀nyìn rojọ́ nílé-ẹjọ́ tó ń rí sọ́rọ̀ àwọn ọmọdé nípìnlẹ̀ Ondo lórí ọ̀rọ̀ ọmọ ọdún 4 tí wọ́n jí gbé sá lọ lákùrẹ́. Àwọn olùjẹ́jọ́ ọ̀hún ni wọ́n ní wọ́n fẹ̀sùn gbígbìmọ̀pọ̀ hùwà tó lòdì sófin àti ìjọmọgbé kan. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n lọ wáyé ládùúgbò Stadium Road, Àkúrẹ́, ní nǹkan bíi aago 6 àárọ̀ ọjọ́ 26 oṣù kẹta ọdún 2023 tá a wà yìí. Aláròye gbọ́ pé Tina gan ló jí ọmọdébìnrin ẹni ọdún 4 ọ̀hún gbé kúrò lọ́dọ̀ ìyá ìyá rẹ̀ lákùrẹ́, tó sì mú ọmọ ọlọ́mọ lọ sílùú Benin nípínlẹ̀ Edo láì sọ fẹ́nikẹ́ni. Lẹ́yìn ọ̀rẹ̀yìn làwọn ọlọ́pàá padà wá fìdí rẹ̀ múlẹ̀ pé ìyá ìyá Victory àti Momodu mọ̀ nípa bí abilékọ náà ṣe mú ọmọ ọlọ́mọ kúrò lábẹ́ àwọn tó ń tọ́jú ẹ̀ láì wo ti ọjọ́ orí rẹ̀ tó kéré. Agbèfọ́ba Martins Olówófẹ̀sọ ní gbogbo àwọn olùjẹ́jọ́ náà ni wọ́n gbìmọ̀ pọ̀ tí wọ́n sì lọ́wọ́ nínú jíjí ọmọdébìnrin kan, Victory Peter, gbé sá lọ kọ́wọ́ tó padà tẹ̀ wọ́n. Olówófẹ̀sọ ní Tina àtàwọn ẹmẹ̀wà rẹ̀ gbọ́dọ̀ fojú winá òfin nítorí wọ́n ti ṣẹ̀sí abala 516 516 àti 324 371 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Adúrójà ní kí Tina ṣì wà lọ́gbà ẹ̀wọ̀n títí di ìgbà tí ìgbẹ́jọ́ yóò tún máa tẹ̀síwájú. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.